O, wọ́n fi màálù jókòó ni o. 90% Fúlàní ni. Tó bá wá délẹ̀ tán, ẹ lẹ́ẹ̀dá wọn mọ̀, ẹ sì lólórí, ẹ sì mara yín. Bí Fúlàní àjèjì bá wọ̀lú, ẹ dá mọ̀. Bí Fúlàní tẹ́ ẹ ti jọ ń gbé bá kọjá, ẹ dá mọ̀. Because ǹjẹ́ àwọn ẹ̀yin rí irú ẹ̀? Mójútó o, ẹ mójútó. Tẹ́ bá fẹ́ kájọ máa gbé nílùú láyàtọ̀ àlàáfíà, ẹ mójútó, torí àfẹ́ tó ṣẹlẹ̀ ní Gàngàn kó ṣẹlẹ̀ níbi, kó dogun, kó di tó bá di ẹni lálejò ó lọ ẹkí sására bàgbó. Mo nítorí ńgbà tí ń ṣẹlẹ̀ ń Gàngàn, wọ́n ní èsè Fúlàní Sẹ́ríkì Sálíù tí wọ́n lé kúrò ní Gàngàn àti Skilu Wákìlù tá àmọ́ ibi tó wọlé sí fẹ́ sá lọ Kwara. Àtọ́dún òní ìpínlẹ̀ Kwara ò ti gbádùn dọ̀la kí ó tó di pé Sálíù tó kúrò ní Gàngàn tó lọ sí Kwara. Ṣé bẹ́ẹ̀ wọ́n ṣe ń jiyàn gbé ní Kwara? Babangida náà mẹ́rí kẹ́ ẹ bá lè mọ̀ páwa mọ tá à ń sọ, a sì ń mọ́nítọ̀ tá à ń ṣe o. Bó bá ṣe gbẹ̀yìn Fúlàní, ó wà lọ́wọ́ ìjọba, local government tí mo sọ fún un. Tí local government bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, àwọn Fúlàní tí ń da màálù, ẹ gbọ́dọ̀ ní tracker fún wọn lára màálù, ẹ sì gbọ́dọ̀ ID card fún wọn. Ẹnikẹ́ni àwọn Fúlàní tí wọn, ẹni tí Fúlàní tí ò bá ti ID card lọ́wọ́, tó ṣe pé local government ló issue rẹ̀, Fúlàní màálù tí ò bá dẹ̀ ti ní tracker, ó tán. Ok, kí ni à ń benefit lára wọn gan? Wọ́n foko, wọ́n wá jẹ oko wa. Wọ́n kàn one from nowhere, wọ́n wà máa jẹ oko wa. Wọ́n wá from nowhere, wọ́n tún máa bà oko wa jẹ́ láì dẹ̀ ṣe pé bóyá ń gba nǹkan kan tax bá ìjọba ọ̀gbà lọ́wọ́ wọn. Ní because kún tí mo bá sọ, àfẹ́ tó ṣẹlẹ̀ ní Gàngàn tó dogun tó dọdẹ o, torí pé tó bá dogun tó dọdẹ, yọ̀ọ́ kan jẹ́jẹ́ mi mo jókòó. Èmi ò sí ń bi wípé ẹni tí yóò ṣẹ̀ kí wọ́n fìyà jẹ, kí wàhálà wá ṣẹlẹ̀, kí Fúlàní Fúlàní ọmọ lọ tọmọtọmọ, àwọn obìnrin wọn kẹ wá kọlù wọn, kẹ pa wọn, àbí ibi táwọn náà rí pé àwọn Yorùbá díẹ̀ ní bẹ́ẹ̀lì, kí wọ́n kọlù Yorùbá, kí wọ́n pa Yorùbá. Àfẹ́ kájọ gbéǹgbé ayé àlàáfíà ni. Ìdínú tó fìfì wà, ìdínú tó fìfì wà. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ, ìyá tí wọ́n pa àwọn elétùtù ní ritualist ni, kìí ṣe Fúlàní. Wọ́n bá ya ìsùn, wọ́n pa ihun tá a gbọ́, wọ́n gbẹ́ ilẹ̀, wọ́n dú ìyá yìí, kì í ṣe pé wọ́n gbé ẹ̀jẹ̀ ìyá yìí lọ, wọ́n dú ìyá yìí ní ọ̀bẹ asọ́rọ̀ Fúlàní, wọ́n fi gún ìyá yìí lọ́rùn. Sẹ́yìn sọ pé Fúlàní èsè ritualist. Ẹgbọ́n tí akọ̀wé àwọn àgbẹ̀ nílẹ̀ Ìbàràpá ní Gẹ̀gẹ́ sọ, tó bá Tribune sọ ńgbà yẹn, ó ní táwọn Fúlàní bá fẹ́ lo ẹ̀jẹ̀, tí wọ́n bá fẹ́ lo ẹ̀jẹ̀ èèyàn, ó ní wọ́n kàn lọ mú èèyàn ni wọ́n dẹ̀ pa, wọ́n gbé ẹ̀jẹ̀ rẹ̀. Kí lẹ̀ ń sọ yìí? So nígbà tí wàá jẹ́ ritualist, yẹn sọ pé kì í ṣe Fúlàní, can be a Fúlàní, can be a Yorùbá, can be a Igbo, can be a Gèdè. Fúlàní èsè ritualist? Ẹ̀yin sọ̀gùn tó Fúlàní, ẹ̀ sọ̀gùn tó Fúlàní. Fúlàní á tún máa lo àlìjànú. À ń wí, ọ̀pọ̀lọpọ̀ jáde, wọ́n ń bẹ́ tàbí bíbí wèrè nàkí, wọ́n sọ tí wọn ò ní mọ̀ nípa rẹ̀. Ká ní wọ́n gbé ẹ̀jẹ̀ yá ẹ̀ lọ náà, ṣé Fúlàní èlò ẹ dákọ? So ìyẹn ti mẹ́ngbà tó ti wọ́n jẹ́ Fúlàní kò lè jẹ́ ritualist, àbí ritualist ti yín lẹ̀ Yorùbá kò tó tí wọn. Tẹ́ bá délé Haúsá, àwọn a máa gbé ọmọ kékeré wọ kọ̀rọ̀, wọ́n sì yọ ojú ọmọdé láàyè. Ṣebí ó gbẹ̀ là ń rí nínú pépà. Akọsákọ, àwọn a máa bá wọn sùn torí oògùn owó, wọn a máa bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn torí oògùn owó. Ritualist mélòó lẹ́yìn ń ṣe ń bì? Ritualist mélòó lẹ́yìn ṣe ń bì? Ìrọ̀rùn la máa pa. Àwa ń mọ́nítọ̀ tí ń lọ. Irú tí Sálíù ń ṣe ní Gàngànú, tí akọ̀wé sì fẹ̀sùn rẹ̀ kàn pé tó bá fẹ́ lo ẹ̀jẹ̀ èèyàn, yóò ní wọ́n lọ kó àwọn èèyàn wá, yóò sì pa wọ́n. Tó bá fẹ́ lo ẹ̀, màá tún wá fídíò yẹn, màá tún jù ú ta ní bá parí ètò.
Tribune ló lọ ṣe interview fún akọ̀wé àwọn àgbẹ̀. Ọ̀rọ̀ kan, ẹ̀rí kan, ẹ̀rọ kan pẹ̀lú fọ́tò ni. Nígbà agbára ìjọba ọ̀ka, tágbára wọn ọ̀ka ni wọ́n fi wá ránṣẹ́ sí Ìgbòho ńgbà náà. Ọ̀rànmíyàn tiwa, Sunday Ìgbòho, ọmọ alájẹkùn, wá gbà wá o, kó tó wá di pé ọlọ́ forí rọ. Nítorí náà, àwọn ẹ̀ṣọ́ wa ti dé, wọn ò fìyà jẹ wọ́n lábùjá. Oúnjẹ mẹ́ta wọ́n ń pé inú àwẹ̀ náà wọ́n kú wà. Ok, inú àwẹ̀ ẹ̀fẹ́ tó bá jẹ́ Christian náà wọ́n ní ó lè jẹun lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n dé láyọ̀ àtàlàáfíà, wọ́n láwọn tó ń wẹ̀ la fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Ẹ ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀dẹ̀ wá, bí ìbá ṣe bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ wúkúwúkú yà. La fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tá a dúpẹ́ fún àtẹ̀yin tá a mọ̀ tó ṣe wípé bẹ́ẹ̀ ṣe gbọ́ lẹ mú fóònù lẹ pè yí pé lébo. Àdúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. À ń bẹ bí a bà bí Fúlàní kan bá fẹ́ gbé ọwọ́ kọ́wọ́, àwọ̀ pariwo rẹ̀ ta. Àwọn tí bá sì ń ṣe àtìlẹ́yìn kọ̀rọ̀ fún Fúlàní, ẹ̀yin ni ẹ ṣọ́ra. Ẹ̀rù ọ̀bà wá láti sòdodo ọ̀rọ̀, á pariwo yín torójú òní lè rọ́rùn, ẹnu òní lè dákẹ́. Á pariwo yín, ẹ̀yin ni ẹ ṣọ́ra. Ẹ má gbàbọ̀dè fún wa nílẹ̀ Yorùbá, ẹ má sì ṣiṣẹ́ àbọ̀dè fún wa nílẹ̀ Yorùbá. Torí náà, àdúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tọ́pẹ́ yẹ. Ẹlẹ́ẹ̀kejì, àárín ọ̀rọ̀ tó tún lọ rẹpẹtẹ láàrin àwọn àáfàá wa, ó tiẹ̀ ti wá di orò ìdílé. Gbogbo inú ààwẹ̀ ni ẹnìkan ń jẹ ẹran ẹ, gbogbo ara èèyàn tí ò léegun ńlọjẹ ńlọṣe, kódà tí ó fi ṣe pẹpẹ súùpù. Kí ló dé? Ìjà wo là ń bára wa jà? Ṣé ń tọrọ Yorùbá kàn lásìkò inú rándanrandan náà láṣẹ? Ìjà wo là ń bára wa jà? Ṣùgbọ́n torí pé ibi tí ò ti sí òfin, táwa kan sì rò pé aléèyàn ajòfin lọ, ìjọba ó pe èèyàn ní tò. Níbo ló ti rẹ́ni tó ń jẹ ẹran tí ò léegun, ẹran èèyàn tó ń jẹ tán fi ṣe pẹpẹ súùpù Yorùbá fún àṣejẹ? Ta ló wí fún ọ? Sọ wà ń bẹ̀ ni. Torí tó bá ṣe pé lóòótọ́ ló ṣẹlẹ̀, ó yẹ ká fa ẹni búta ká bàa lè fọ àwùjọ mọ́. Ṣé Islam ni lásìkò tí gbogbo orí social media tó ṣe yí pé Islam náà ni wọ́n ń gbógun tì sẹ́yìn àáfàá tẹ rò pé ó yẹ kẹ́ ẹ ṣe ìdánilẹ́kọ̀ọ́ bọ́rọ̀ ẹ̀ ṣe ṣe rí? Wọ́n dandan náà là ń ṣe kásàfẹ́ fa ẹni tó bá wà lókè bọ́ọ̀lẹ̀. Kí ni ìjà tá à ń jà tí ò tán nú wa? Ìjà yóò sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin àwọn àáfàá wa yìí. Ìjà tó ti lé lógún ọdún ni, kódà ó ti lé lọ́gbọ̀n ọdún, ìjà tó ti pẹ́ tíjà yìí ti bẹ̀rẹ̀. Ìjọ làá fẹ́ báyìí òdì. Àtàfà wa kínní, àtàfà wa kejì, Ìlọrin ni. Ìlọrin tí gbogbo èèyàn wò pé tọ́rọ̀ ẹ̀sìn bá fẹ́ dàrú, Ìlọrin ni ẹja lọ. Ìlọrin náà ni tí wàá ń dàrú wá sẹ́yìn ọ̀wá tó pé ká lo làákàyè wa, ká pera wa sílé. Nígbà èèyàn bá dẹ̀ tí wàá bá débi pé èmi yóò àdàgbà mọ́sẹ̀ é bá wí ni mí, àtóbi mọ́ lè gbàmọ̀ràn èèyàn. Kí là ń bá ká? Ẹ̀sọ́ lọ́dún tó lọ, ìntọ́ lọ lọ́hùn, ìntọ́ lọ lọ́hùn, kí la fi gbà? Sèyí ní kọ́lẹ́ni tó wà lókè ọ̀wálẹ̀. Àtọ̀tún àtòsì ìta fi ń yan gàn náà nu lẹ́yìn àáfàá wa. Ṣé tá a fi ń yan gàn nu? Ẹ dáradá òsì, ọ̀rọ̀ tí ò ṣe máa gbọ́n ta, ọ̀rọ̀ burúkú là ń gbé sórí afẹ́fẹ́. Síbẹ̀ ṣe ń pìsẹ́ǹtì Islam tánàbí gbélé wa lọ́wọ́? Ṣé báwọn bàbá àná ṣe pìsẹ́ǹtì Islam ni?
Tẹ́ ẹ̀ bá máa tẹ́ ẹ sọ mọ́ ní wàásì, ẹ̀ sì gbé wàásì lẹ̀ fáwọn tó lè sọ̀rọ̀ Ọlọ́run fún wa kó yé wa. Dandan ni kẹ́ ẹ sọ̀rọ̀ ni. Wáàsí náà là ń ṣe, là ń tọ́ bọ personality èèyàn. Wáàsí náà là ń ṣe. Mi ò mọ ẹjọ́ tá a fẹ́ ṣe léyìí di àti kìíní àti kejì, Yorùbá náà lẹ́ ń pera yín. Ìjọ wo la fẹ́ ṣe léyìí di? Ẹ wá rò pé ó ti rọ̀ lára yín ni. À ń ṣe rádaràda, à ń sòsì bí ẹran aṣẹ́wó. Ogun tí ń jalẹ̀ Yorùbá ò tó mójútó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tọ́rọ̀ òye, wọ́n sì rò pé Ìsìláàmù ní kógun jalẹ̀ Yorùbá. Ṣé kò wá jọ bẹ́ẹ̀ náà pẹ̀lú ẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tẹ̀yìn àáfàá wa ń dánwò yìí? Kò jọ bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn pásítọ̀, nonsense náà lẹ́bàá ń bẹ̀. Bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn olórìṣà, ìranù náà lẹ́bàá ń bẹ̀. Ẹnikẹ́ni ò lè wá sí tẹ́ḿpù mi àti gbọ́yìn náà lọ lọ́dọ̀ àwọn olórìṣà. Bàbá mi Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, òrípa ńlá sìnkú ẹ̀bà sí bàbá oníbejì àràbà ìlú Òṣogbo. Ó pe nìkan sákìyèsí, wọn bá wọn wí báyìí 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 báyìí. Ọbọ̀ ọ̀tá bẹ́ẹ̀ sì ní ẹran tatatata tá mọ̀kòló ẹ lọ́yọ̀ọ́ níbi táwọn eléyìí ti ń bá a bọ̀. Bàbá tó bí èmi àáfàá ni, ọmọ ilé àáfàá tààràtààrà ni mí. Bàbá rẹ̀ àáfàá ni, bàbá tó bí àáfàá ni. Àwọn bàbá tiwa wé láwà ní wọ ìlú Ìbàdàn ni. Bàbá mi láyé NTA, Ifá Olókun asọ̀rọ̀dayọ̀, bàbá àmọ́ wò báyìí ni bàbá òní ní ká gbé kú o, torí wípé literature Yorùbá lọ́tọ̀ ní ẹsẹ̀ Ifá, inú ohun Ifá, ìyẹ́rẹ́ Ifá, literature Yorùbá ni tẹ́kọ̀ọ́ ń bẹ́ńbẹ́. Ẹ rí, mo máa ń lo orin bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run mi ló dá mi. Wọ́n fi ń sọ̀rọ̀ nínú ẹsẹ̀ yẹn nígbà tójú ń pọ́n èmi náà, mo máa ń gbọ́. Wọ́n ní pé wọ́n ṣe bẹ́ẹ̀ sí bàbá Kẹ̀yọ̀ lọ́jọ́ sí nígbà tí ń bẹ láàrin òbítíbitì ìṣẹ́. Wọ́n ní òníre láyé, bóyá ló lè níre lálẹ́dẹ̀ ọ̀run. Ṣé yóò tó ń téèyàn ń káwọ́ lérí sí ńlọ́ba gbéra lọ́ba tẹ Elédùmarè lọ. Elédùmarè ní kó mọ̀ dá wọn lóhùn, kó mọ̀ lọ ilé ayé. Gbogbo ire tí ń bẹ lọ́wọ́ ọ̀tún tẹyẹ ẹlé ni, gbogbo ire tí ń bẹ lọ́wọ́ òsì tẹyẹ ẹlé ni. Ẹ̀rù náà wò pé nígbòjú ń pọ́n bàbá Kẹ̀yọ̀, àwọn èèyàn wá fi ṣe èyí pé eléyìí bó ṣe tòsí láyè náà ni ó tòsí lọ́run. Lọ́ba gbéra lọ́ba tẹ Elédùmarè lọ, lọ́ba lọ ké pe Elédùmarè, Elédùmarè má dá wọn lóhùn, àti rí ọ̀tún àti rí òsì tẹyẹ ilé ni. Bàbá Kẹ̀yọ̀ sì pàpàlà. Wọ́n sọ ti kẹ́ńkẹ́ń náà pé ńgbà tí ò bímọ wọ́n fi ń ṣẹlẹ́yà kọ́lọ́hún tó dá lóhùn. Oríṣiríṣiríṣiríṣi nínú rẹ́kọ̀dù wọn, orí ló dá mi, mo ní ọdún ẹ̀ lọ́wọ́ tí ì lè mọ́ gbọ́. Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, Àràbà ló Òṣogbo. Àwọn eléyìí ti rìn káàkiri àgbáyé. Ṣerú àwọn yẹn ni ó wàá sọ̀rọ̀ tá a sọ pé authority kọ́ ní sọ̀rọ̀? Bọ́jọ́ pé èsè mùsùlùmí, ẹ̀sìn tèmi ní ká pọ́n ẹni tọ́lá bá yẹ ká pọ́n lé, toró lórí ẹ̀sìn kan ni, olórí àwùjọ kan ni, olórí ilẹ̀ Yorùbá kan ni. Tó gbé tí wọ́n bá sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá lónìí, wọ́n dàkọ rẹ̀. Ìbí náà ló ń sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn kan táwọn olórí ṣàkẹ́tẹ́ ní múra kankankankan. So wèrè kan náà ní bẹ káàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá. Àìfẹ́ fàgbàfẹ́ nìkan, àìfẹ́ fàgbàfẹ́ nìkan náà ni. Èmi náà ti lajú, èmi náà ti lè dá dúró, mo lè sọ̀rọ̀ ṣàkà, mo lè bọ́ba, mo lè bújọyè, mo lè bọ́lọ́lá, mo lè bọ́mọdé, mo lè bọ́ àgbà. Níbo la fẹ́ ṣe dì? Níbo la fẹ́ ṣe yún dì? Iná ló ń jáwọn àfàwọ́ a máa ṣe náà dandan bí wèrè oníhòòhò. Ẹ̀ ń gbaṣọ, ẹ̀ ń faṣọ yamára yín pẹ́rẹ́ láàrin ọjà. Ọ̀dà kí ni tẹ̀sírí àwẹ̀? Kí ló fà débi pé ẹnìkan ń jẹran tí ò léegun? Tẹ́ ẹ bá mọ̀ pé lérò yín lọ́wọ́, ọlọ́pàá lẹ́ẹ̀ lọ sọ fún un. Apẹ́ orílẹ̀-èdè tó dáná ẹ̀kọ́ ọlọ́pàá gbó ti ìfáìtì yín. Ẹ mọ̀rú eléyìí wá sọ fún wa, ẹ mọ̀rú eléyìí wá sọ fún wa. Jájọ́ ẹ̀yin bàbá wa nílọrin, ẹ pé síbi tẹ́ ń pé sí.
Ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá, ẹ pé síbi tẹ́ ń pé sí. Kí ló dé? Gbogbo ẹ̀ ń dàrú wìrì, ìlú ọ̀gbádùn láàrin àwọn ẹlẹ́sìn rándanràndan náà ni èyí nǹkan. Now, eléyìí ìbámu ti sọ̀rọ̀ lórí ẹ̀. Mo rí ètò bàbá gbàgede ìmọ̀, ètò tí bàbá gbàgede ìmọ̀ ṣe ló jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá gbàgede ìmọ̀ gan púpọ̀, mo dúpẹ́ gan ni ọ bàbá gbàgede ìmọ̀. Ọlọ́run ní balà ákáyè náà jẹ́. Gbogbo tá padà sí ibú bá dà láyé kò dé bọ̀ iwájú báyìí lọ́pọ̀ ọ̀bì tí wọ́n máa rí sí. Lórí ọ̀rọ̀ Funny Thinker àti bàbá Aládò àti olóyè Sunday Igboho, n tó jẹ́ kí n fẹ́ dá sí i, ọkàn àwọn ọmọ wa méjì ń bàdàn. Ṣe rí Funny Thinker, bọ́ọ̀lù ń bá fún yẹn ńlá káyè, ó yẹ kó fún yẹn dídìrín díẹ̀ kún. Bí làákàyè bá wà tí ó bá sí dídìrín díẹ̀ kún, làákàyè ní ọ̀pọ̀ ńlàákàyè tá a lọ́kọ́ ọlọ́gbọ́n tí ò fún ọ lágọ̀. Ìjọ tẹ́ bá ti ń fún yẹn lọ́gbọ́n báyìí, tí wọ́n bá ti fún yẹn lágọ̀, ní tí ó pa nù, ọgbọ́n náà ní ó pa, yóò sì ṣàkóbá fún un. Wọ́n gbọ́dọ̀ fún ọ lọ́gbọ́n kí wọ́n mọ̀ fún ọ lágọ̀ díẹ̀ kó o sáré bọ́ta. Gbogbo wa la mọ Ìgbòho òòṣà. Tinubu tí Ìgbòho yìn lónìí, Ìgbòho ti bú Tinubu yìí, ó ti bú kábíyèsí Ọ̀nìrìṣà, ó ti bú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba. Ìgbòho ló wá lọ sílé Ifẹ̀ tí kábíyèsí pa màálù fún, tí wọ́n wẹ́kọ̀mù ẹ̀ ní tí wọ́n ń pè lágbànú. Tọ́ọ̀ní bá lóun ò fẹ́ rí nsọ́ọ̀ní fẹ́ gbowó oúnjẹ lọ́wọ́ Ìgbòho ni. Àbí wọ́n ní ìnáwó kan ní Ọ̀ní dálẹ̀ tí Ìgbòho bá ti wá sí ń bẹ̀ o, ìnáwó ò tí ì dùn. Irú àwa la sọ pé tá a bá ń ṣènáwó tá a bá sì rí Ìgbòho, a máa gahùn tó ti fẹ́ẹ̀ dé, níbo ló ti ń bọ̀? Kì í ṣerú Ọ̀ní. Àgbẹ̀ à ní tó jẹ́ kọ́ ni ó foríjì ni pé torí tó Ọ̀ní fẹ́ gbà lọ́wọ́, àfi tí Ìgbòho fẹ́ gbà lọ́wọ́ bàbá wọ Ọ̀nìrìṣà. Ṣé Ìgbòho ọ̀bọ̀ ni rí? Ìgbòho ohun ti bú Tinubu rí. Bẹ́ẹ̀ sì ni bí ẹyẹ bá ṣe fò la ṣe ń sọ òkò rẹ̀. Kí ló fà á? Irú àsìkò wo? Àsìkò tára ń ta gbogbo ọmọ Yorùbá, tí Fúlàní ń pa odidi ọba, tí Fúlàní ń pa gbogbo ilẹ̀ Yorùbá. Wọn a máa kọrin bú ọba ńlẹ̀ Yorùbá o, wọn a máa lọ sọ̀kò sáàfin ọba. Àwọn èèyàn á jáwọ́ lórí, wọ́n lọ bú ọba. Bílẹ̀ Yorùbá ṣe rí nu, torí ilẹ̀ lórí wa tí gbogbo àwọn obìnrin ọjà ewé lórí, tí wọ́n jẹ́wé lọ́wọ́. Kódà àwọn a máa wọ àkísà tí wọ́n lọ kọrin, tí wọ́n lọ bú ọba páwọn ọ̀fẹ́ mọ́, pé ìlú ọ̀dà, ìlú ń dàrú. Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á sì máa bú àwọn aṣíwájú. Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Títàn rẹ̀ pọ̀ lọ rẹpẹtẹ, torí àsìkò ìgbà náà ara ń kan wá, ara ń kan wá. Yóò wá pé méjì àwọn tí ọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo àwọn tó mú mú láyà wọn tí wọ́n gbèrú yóò mọ kan wọ́n lára. Àwọn tí ọ̀ka kún ọmọ ní à ń bú ọba, ń bú jòyè. Bẹ́ẹ̀ ni àsìkò ń bó ṣe rí ni ló fà á. Ṣé ńgbà tí ọ̀sọ́rọ̀ Yorùbá Nation, sẹ́nìkan bú ọba, sẹ́nìkan bú ìjòyè? Ṣùgbọ́n ńgbà tó dàbí pé gbogbo àwọn bàbá yìí dákẹ́, wọn ò sọ sí i. Ní gbogbo ìgbà náà, Ìgbòho ń bú Tinubu pé tó bàbá, ọ̀rọ̀ pé ẹ fẹ́ di ààrẹ kọ́lọ́kan àlẹ́ kó wa kúrò Nàìjíríà ni, torí pé wọ́n mọ̀ pé Tinubu ní okun rẹ̀. Àmọ́ àwa sì ń sọ pé ẹgbẹ́ méjì ni. Ẹgbẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀ Yorùbá gba Yorùbá Nation, ṣé n tó lè yá lọ́dún 10 ni? Ṣé n tó lè yá lógún ọdún ni? Tí ó bá wá lè yá, ṣé kí Fúlàní Àtíkù ó tún ṣe ààrẹ?
Ẹ jẹ́ á ṣe àtìlẹ́yìn fún Tinubu. Àwa faramọ́ Yorùbá Nation kọ́ wáyé náà làwa fẹ́, ṣùgbọ́n kọ́mọ Yorùbá ó di ààrẹ ká tiẹ̀ bọ́nú yà náà. Àwa wà ń bẹ̀ wọ́n, a sì ṣe àtìlẹ́yìn. Ọlọ́run wá sí àwa la jẹ lọ. Àwa tá a ní ẹgbẹ́ 12, àwọn kan bẹ wọn ò tiẹ̀ lọ́wọ́ sí Yorùbá Nation, àwa kan bẹ lọ́wọ́ sí Yorùbá Nation, àmọ́ àwọn ò sí nínú group kankan. Group táwa wà náà ni pé ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Group táwa náà ni wípé kọ́mọ Yorùbá ó di ààrẹ. Tọ́mọ Yorùbá bá dàrẹ, bóyá wọ́n fún state ní ẹ máa dá ìjọba yín ṣe ni o, àbí wọ́n dá wa padà sí region ni o. Tá a bá kọ́ bẹ́ẹ̀ láti bẹ̀, tá a sì padà sí bàdọ́jọ́ iwájú, yóò lè rọrùn. Nípele nípele là ń gbẹ́sẹ̀ lẹ́ni ká fi ṣe. Buhari wa ń bẹ̀ ń bẹ̀ gbalamọ tí wọ́n fojú Ìgbòho rí, àwọn èèyàn tí wọ́n pa, gbogbo bí wàhálà ṣe ṣẹlẹ̀, ìyá olóyè tó ṣe gbogbo alárí bí ìyá tó dá pé ta ni ọgbọ́n tí ń ṣẹlẹ̀ sọmọ rẹ̀ tọ́gbọ́n ọkùnrin ní mú olú ọmọ ìyá náà lọ, Àdògán lọ, àáfà Bùfátáì lọ. Lórí ẹ̀ náà, Kòkòrò Taofiki wọ́n pa Kòkòrò tó gbé wọ́n tún gbé orí ẹ̀ lọ. Ìgbòho nítójú olóyè rí ní Kútọ́nù, àwọn tó débẹ̀ torí pé wọ́n mọ̀ pé akíkanjú ni, wọ́n di olóyè lọ́wọ́ mọ́lẹ̀ báyìí ni láì ṣe ẹran títí títí àwọn tó dúró la fi ń dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúgbọ́n, a sì ń dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ọ̀nìrìṣà, à ń dúpẹ́ lọ́wọ́ ikú bàbá yìí Aláàfin Ọ̀yọ́. Ọpẹ́ wa pàtàkì pàtàkì lọ́wọ́ gbọ́ balẹ̀ Yorùbá. Àwa dúpẹ́ lọ́wọ́ bàbá wa mọ́jàmọ́jà tó fi kára wájú, kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. A dúpẹ́ gidi gan ni, a dúpẹ́ àti gbogbo ìkànnì ilẹ̀ Yorùbá tí mọ́jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Wọ́n wá wọ́n pàǹdọ̀ Ìgbòho. Kí là ń fẹ́? Káwọn Fúlàní àtàwọn ọ̀daràn míì tẹ́ ń fẹrẹ pẹ́ Fúlàní tẹ́ ń bẹ́nu igbó wa kí wọ́n jẹ́nu igbó owó sinmi, káwọn àgbẹ̀ ó lè máa dáko, kọ́kàn wọ́ balẹ̀ balẹ̀, ká máa wa mọ́tò lọ kí mọ́tò ọ̀takú lójú igbó, kọ́kàn wọ́ balẹ̀ pé kò sí nǹkan kan, ká gbórí lé mọ́tò ká sùn lọ. Bó ṣe pé ńgbà táwọn ọlọ́pàá bá lọ àbẹ́nìkan ni àṣé òsì táyà mọ́tò mi ló bàjẹ́, ó yẹ jábá yín ṣe. Olóyè wa ní àwọn ó ṣe kí ni o, ààrẹ nítò àwọn fẹ́ dá forest guard lẹ̀ kí wọ́n gbé fún olóyè. Òun nìkan náà wọ́n gbé fún ni o, ìlànà bí wọ́n ṣe ṣe ni o. 50,000 àwọn èèyàn ni wọ́n fẹ́ dẹ̀ fẹ́ lò. Ọgbà táwọn sọ pé tó Ìgbòho ti declare ara rẹ̀ fún ààrẹ Tinubu, wàhálà ti dé bọ́pọ̀lọpọ̀. Ẹ̀dá ọ̀dàlẹ̀ ní ọ̀rọ̀ Yorùbá Nation. Ète logun jíjà, ète logun jíjà. So ta ṣé Ìgbòho sọ pọ́rọ̀ Yorùbá àbọ̀rọ̀ Yorùbá Nation ó kúrò lẹ́mìí òun? Nígbà tí Ìgbòho lọ sí Ilé Ifẹ̀ tí wọ́n ṣe ẹ̀yẹ fún Ìgbòho, ṣèbí ńgbà Ìgbòho sọ pé ọ̀rọ̀ Yorùbá Nation kọ́ ó, Oòduà Nation làwọn ò gbé lọ́wọ́ báyìí, àwọn fẹ́ change ẹ̀ kúrò Yorùbá Nation, àwọn fẹ́ sọ di Oòduà Nation. So now ọ̀rọ̀ tó tún ń ṣẹlẹ̀ báyìí ìní ọ̀rọ̀ Tinubu, èyí tá a fẹ́ ṣe, èyí tá a dẹ̀ fẹ́ ṣe iná ní gbogbo wa fẹ́ ṣe. Ẹ̀ mọye tẹ́tí ọ̀rọ̀ security tẹ́tí fi gbáwọn èèyàn. Ẹ rántí kí lorúkọ pásítọ̀ wa ṣé Phillips àbí kí lorúkọ rẹ̀? Pásítọ̀ yìí ní Kútọ́nù tọ́lọ̀ ń dánmọ́ ogun ọ̀ràn míyàn ẹlẹ̀ àwọn èèyàn tí ò tó 50. Ẹ̀yà aráàlú òyìnbó ẹ mọ̀ wọṣẹ́ gan o. Àwọn èèyàn wá lu òyìnbó wọṣẹ́. Ẹ̀yà ọmọ ogun mi ò ẹ̀dúró déédéé hùn tíṣà ń wá ń wá ní ìràwé kí ń wá ní ẹ̀gàn kí ṣé kí ni wá.
Kó tó di pé gbogbo àṣírí tiẹ̀ náà tú, èyàn wá láti Kútọ́nù, ọwọ́ àgbà wa ń bì. Ẹ wọ̀rọ̀ Yorùbá ní sàwọn kan fi jẹun lọ rẹpẹtẹ sóò ní lójoojúmọ́ tí ò ní kókó tí wọ́n ń ṣe. Wọ́n make owó lọ, wọ́n gbowó lọ. Àwọn ti fẹ́ dá security lẹ̀, àwọn ti ń lọ inú igbó. Ẹlòmíràn wà lórí machine, yóò tó máa fàdágùn ojú ọ̀nà làwà báyìí, nǹkan kan àwọn ní wọ́n wà níbì kan, àwọn èèyàn pọ̀ tájọ́ ń lọ, wọ́n fi gbá àwọn èèyàn lọ rẹpẹtẹ. Ṣebí tí gbogbo wa ń pariwo náà ni ká ní ààbò, ká láàbò. Àsìkò tá a sì lérí ṣe ni ọmọ wa ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ṣàwárí Funny Thinker, kájọ Yorùbá ní wọ̀nyí lè bú àgbà. Kìí ṣe gbogbo èèyàn náà lèèyàn máa ṣáájá jáde sọ̀rọ̀ sí ẹgbẹ́ bí wọ́n kán. Ọ̀ ń sọ̀rọ̀ sọ̀rọ̀ ń lérí lójúde Olúyọ̀lé, tá mọ̀ nìbàdàn, tá mọ̀ kò ló rẹ lọ́yọ̀ọ́. Bẹ́ẹ̀ bá ń kọ́lé tí ilé ilé kan máa jura wọn lọ. Tí yóò bá dẹ̀ yíyọ, mo ti sọ náà rí tipẹ́, Ìbàdàn ní capital Ọ̀yọ́ State. Gbogbo ọmọ Ọ̀yọ́ State lọ́lẹ́tọ̀ọ́ àti ní capital. Ìdí inú tó ṣe pé ní GRA, tó bá dé GRA, tíjọba bá yàn án lẹ̀, àwọn tó tún yóò ṣiṣẹ́, ọmọ rí ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Òkè O, ọmọ Ìgbẹ́tì, ọmọ Ìsẹ́yìn, ọmọ Ṣakí, gbogbo àwọn, torí pé nínú gbogbo náà wọ́n ti yàn àwọn permanent secretary àtàwọn commissioner ni wọ́n á máa nílé ń bẹ̀. Àwọn quarters bẹ́ẹ̀ ni, àwọn GRA bẹ́ẹ̀ ni, torí pé capital ni. Ó dàbí ọ̀rọ̀ Àbújá ni, gbogbo ọmọ Nàìjíríà ló lẹ́tọ̀ọ́ sí Àbújá. Bẹ́ẹ̀ náà níbi tí wọ́n bá gbé capital wá, gbogbo ọmọ state ló lẹ́tọ̀ọ́ síbi tí capital state bá wà. Àlejò mi àwa máa jẹ wá tó jọ sí kan, àlejò mi àwa máa lẹ́nu jọ ọmọ onílùú lọ. Ọkàn fìyà jẹra rẹ ni. Ẹ̀yẹ ẹ̀gbọ́n mi sì ní tí ń lù mí ẹ̀ ọkọjá yẹ lọ́dọ̀ rẹ̀ ni. Bèlè tàṣe wípé sẹ́nílẹ̀ Yorùbá yìí àti ìlànà Ìbàdàn, ìlú Ìbàdàn nìkan nẹnu mi gbà tí òun ò ti ní bí ọ pé tàǹbà bá rẹ̀ ńlẹ̀. Ìbàdàn ṣe bẹ́ẹ̀. Ẹ lọ wo Ìbàdàn, kí Ìbàdàn máa ní pé tàǹbà bá rẹ̀ ńlẹ̀. Ìbàdàn àyè ṣe, Ìbàdàn ṣe. Ìdínú tí Ìbàdàn fi tóbi, tó fi fẹ̀, tó fi gbòòrò. Ṣérù wọn náà sọ pé ń bolókun ibi tí Ìgbòho wà, ibi ló ibi tí Ìgbòho gbà. Funny Thinker, Ọlọ́run fún ọ ní làákàyè, àmọ́ yá dìndìnrìn kún. Ọlọ́run fún ọ ní làákàyè, yá dìndìnrìn kún. Ṣe wá fi pé sáré jáde bíùn so Ìgbòho ló ń bá wí, ló ń lẹ́nu, ló ń sọ̀rọ̀ sí báwọn tí èèyàn mọ́ lálàfi sùn. Nígbà tí bàbá gbàgede ìmọ̀ tí wọ́n ṣe ètò tí wọ́n ní tó àwọn mọ̀ pé yẹn kan súnmọ́ Ìgbòho, àwọn mọ̀ pé yẹn kan súnmọ́ Ìgbòho dáadáa, pé ó níwọ̀n bàbá wọn ṣe súnmọ́ Ìgbòho, torí pé bàbá gbàgede ìmọ̀ ọmọ Ìgbòho ni. Tẹ́ ẹ bá ní nọ́mbà Ìgbòho lọ́wọ́, bàbá gbàgede ìmọ̀, tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ̀yẹ kan mú fóònù báyìí kẹ́ ẹ pé Ìgbòho, bí ọ̀bá ní gbé kọ́ yín. Ibi tí Ìgbòho wà fún nù. Bí Ìgbòho bá wà ní ojú oorun, tó bá rí miss call, yóò pè padà. Àìmọye ìgbà míì ni màá pe Ìgbòho òòṣà Ọ̀rànmíyàn ti wá owó baba dámì, tó ṣe pé ojú oorun ni màá ní olóyè ẹ̀sọ́ àmúti ẹ̀ ti jí, màá sáré sọ tí mo fẹ́ sọ, wọ́n bà lè rest padà. Ẹ̀dá tọ́lọ́ ń dá Ìgbòho nù, torí ẹ̀ ń bá jẹ́ olórí akíkanjú kò gbọ́dọ̀ máa sùn tíyetíye. Iná lọ̀rọ̀ fóònù, torí iye wa kan ní fóònù yìí. Yorùbá sọ pé èèyàn gbọ́dọ̀ sùn tíyetíye, fóònù yìí ló jẹ́ ìmọ̀, torí ibi tẹ́mi ò sí òun wà ń bẹ̀. Bí wọ́n ṣe ń rò lọ́kàn rẹ tó ń pè mí náà ni mo ti ń gbọ́ ń bì. Tí Ìgbòho bá sọ tí ó kù díẹ̀ káàtó lórí ọ̀rọ̀ pé tẹ́yìn kan bá wá ṣe campaign, olóyè ẹ má lọ bẹ̀rù. Òun kálukú lẹ́tọ̀ọ́ àti ẹ jẹ́ wọn gbowó lọ́wọ́ Òbí, ẹ jẹ́ wọn gbowó lọ́wọ́ Àtíkù, ìbáwọn kẹgbà lọ, ẹ jáwé èèyàn wọ́n jẹun. Ṣe báwo àwa làwọn èso lóṣèlú, àwọn tó jó lóṣèlú ọ̀fẹ́ jẹun. Gbogbo àwọn tó fẹ́ gbowó lọ́wọ́ Òbí, tó fẹ́ gbowó lọ́wọ́ Àtíkù, wọn ò ní bò ó dì fún wọn. Wọ́n sá ṣé wọn ò ní bò ó dì fún wọn, wọ́n sá jẹun.
Bàbá wa Adélábù Adédìbú Olóòsàmọ̀lété, bàbá wa Adédìbú Olóòsàmọ̀lété, nígbà Abíọ́lá fẹ́ contest láyé SDP, ṣé bàbá ń gàrà kì í jíǹbè kọ́ ni lónà bá tó ń bọ̀ ọ̀fẹ́ wàrà gbogbo pósítà Abíọ́lá tí wọ́n ti lẹ̀ káàkiri Ìbàdàn, bàbá Adédìbú náà ló fáwọn èèyàn lówó kí wọ́n lọ mọ́ ẹ lẹ̀. Nígbà tó gbọ́ pé bàbá ń gàrà ń bọ̀, fúnra rẹ̀ náà bàbá Adédìbú ló ní ó yá, ẹ lọ mọ́ fa gbogbo pósítà Abíọ́lá ya, ó yẹ wá lẹ pósítà bàbá Gànà déwájú ilé mi. Abíọ́lá wá gba Abíọ́lá bá lọ, bàbá a mo gbọ́ pé tí wọ́n ya pósítà wa, àwọn pósítà a. Bàbá ní a Abíọ́lá owó ló ní ọmọ pò òṣèlú tó ò ní já pé wèrè lọ́kọ̀ ìyàwó ṣèbó ló ti lọ, ọyẹ tó kó pósítà jáde, ẹ̀ tó máa lẹ pósítà Abíọ́lá padà. Ẹ wo òṣèlú apórílẹ̀-èdè tó dáa ni. The School of Adedibu, ìkànnì nínú òṣèlú. Ẹ wò òṣèlú Adédìbú Olóòsàmọ̀lété Adédìbú. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ sí rí olóyè Ìgbòho. Gbogbo àwọn èèyàn òǹkàlùkù ọ̀wà ṣe, ṣùgbọ́n gbogbo aláti mọ̀ sẹ́rọ̀ pọ̀lọpọ̀ tí bá kàn máa tara, tí bá máa tara nípa ọ̀rọ̀ Ìgbòho ṣà, gbogbo aláti mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni Ìgbòho. Nígbà táwọn èèyàn sọ pé ẹja bá Ìgbòho sọ̀rọ̀ kọ́mọ tí ọmọ sọ fúnlẹ̀ àmọ́ ẹbẹ lọ́ọ̀lẹ́ ẹnu ò ní kó bá kò sí nǹkan kan tá a fẹ́ bá sọ bí ó ṣe sọ náà nu. Tẹ bá sì rí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, bí ìgbà tó ṣe yí pé ń kà lẹ́sẹẹsẹ lòun ó ṣe máa sọ̀rọ̀, bọ́lọ̀ ń ṣe dá Ààrẹ Ọ̀nà Kakanfò nu. Ibi tọ́rọ̀ bá ti bá Ìgbòho ni Ìgbòho ti sọ, bọ́lọ̀ ń ṣe dá Ìgbòho nu. So kì í wá ṣe pé tọ́rọ̀ báyìí bá wá ṣẹlẹ̀, ó wá ti sọ̀rọ̀ lẹ́yìn náà ni bàbá Aládò wá gbé ọ̀nà mọ́tò lọ́wọ́ à ń rẹ́ńdà apology. Kò dá, kò dá. Èèyàn máa ń hùwà ẹni tí wọ́n bí tó tún rẹ̀ bí, èèyàn sì máa ń hùwà ẹni tí wọ́n tọ́. Ọ̀tọ̀ ní kẹ́ gbé èèyàn méjì, kódà bẹ́ẹ̀ gbé èèyàn méjì bá jọ ń fa ọ̀rọ̀ gan, ó ní iye ọ̀rọ̀ téèyàn lè ṣe. Ẹ̀yin lóhùn yóò bá lẹ́yìn lóhùn tó bá bọ́ọ̀lẹ̀ kì í ṣe é kó. Kájọ kájọ ẹjẹ́ àmọ́ tá à ń ṣe tó Yorùbá ní pé wọ́n ń lè bú àgbà, wọ́n ń lè bú àgbà. Ẹjẹ́ àmọ́ tá à ń ṣe ṣèbí kákẹ́ wàá jáde. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Gbàgede Ìmọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àkíyèsí àti ìmọ̀ràn àti ìbáwí tẹ́ ẹ ṣe fún bàbá Aládò Ìbàdàn àti Funny Thinker. Torí Aládò Ìbàdàn ni ọmọ ìjọba ìbílẹ̀ mi ní Ìbàdàn North East lòun. Èèyàn sì máa ń láfojúsùn ibi téèyàn bá ń lọ ni. Kò kájọ torí òní kọ́, torí ọ̀la ni. Àti ẹ bá ti á gbọ́rọ̀ kan, à ń jáde sóṣèlú. Òṣèlú náà ni à ń ṣe tá a fi wá lè mọ ibi tá à ń lọ. Sóṣèlú náà nìyẹn. Bàbá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlú, ipa wo kílẹ̀ yìí tí ìmọ̀ ń bi ọ̀rọ̀ ìlú, kílẹ̀ tí ìforí là ń bi ọ̀rọ̀ ìlú. À ń bẹ lọ́n kí gbogbo yín ó mókè náà mọ̀ pé tọmọdé bá ẹsẹ̀ ń rí tọrọ kọ́bọ̀ kan yóò mọ̀ rò pé òun ti rówó. Àwọn kan ń bẹ kódà kó ṣe pé òun rí ₦50 million lójúmọ́. Àwọn kan ń bẹ tó ṣe pé wọn ò rí ju ₦5,000 lọ lójúmọ́, wọ́n sì lè pàṣẹ fún wo ní 50 million níbi tọ́lọ́ ń káyé lé wọn lọ́wọ́ dé. So kájọ ibi tá a bá rí tí Ìgbòho ti kù díẹ̀ níbi ọ̀rọ̀ sísọ, ẹ bá wa gbà bẹ́ẹ̀, a sì pè sákìyèsí ni akọni nu bá akọni nu ọ̀rọ̀ kèé sì jẹnu akọni lọ, ṣùgbọ́n àwọn tí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ akọni wọ́n máa fa ìjánu akọni. Àfàró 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 ṣẹ̀dẹ̀sẹ́ni tó ti rókun tó ti rọ́ṣà, ẹ̀rú kí ló tó fẹ́ bà? Tó kájọ ẹni tọ́lọ́ ń bá dẹ̀ gbọ́lá fún ẹ̀jẹ̀ àpọ̀nlé. Torí mo ráwọn míì náà tí wọ́n ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ sígbà kan ṣàwo kan, òǹkàlùkù náà sọ̀rọ̀ ni. Torí bọ́rọ̀ ṣe dílẹ̀, ó ti dọ̀rọ̀ ẹgbẹ́ PDP ní ADC ní kinní kan ní, ó ti dọ̀rọ̀.
Ẹ̀yin náà lẹ jáde tẹ́ ń bú Òkìkí ọmọ Amusa ń jọ́sí, ó tún yọ, tún render apology, ó tún yọ tó kú òun bẹ́ẹ̀. Ìyín wá ní kíni tọ́lọ̀ ń bá ní Oríyọmí Hamzat ní ó jẹ́ gómìnà wa lọ́dún tí ń bọ̀, Júpítà kan ọ̀yẹ́. Tọ́lọ̀ ń bá lóríyọmí Hamzat ní ó jẹ́, tọ́lọ̀ ń bá sì ní wọ́ fọ́ ní ti ń ka igan náà ni, àbí wọ bàbá aládùn. Èmi ò èmi ń jákẹ́kọ̀ọ́ bí ìkẹ́ Ọlọ́run. Ọ̀tẹ̀ ó gbé Ọ̀tẹ́dọ́lá wọlé gómìnà lẹ́kọ̀ọ́. Ẹ lọ wo ìtàn bọ́tẹ̀ ṣe gbé Ọ̀tẹ́dọ́lá wọlé. Sọ́tẹ̀dọ́lá mà pòun lè di gómìnà. Kò sí tí ò lè ṣẹlẹ̀ àfi tọ́lọ́run ọ̀bá fẹ́. Gbogbo àwọn táà ní pósítà àwọn ọmọ fẹ́ jáde du gómìnà yìí, bóyá lè kán tí ó jẹ gómìnà ò tí ì sí láàrin wọn, bóyá ẹni tí ó di gómìnà tí sáà tí ìdìbò lójú kan rí lọ́yọ̀ọ́ State, ẹ̀tún ibi wọn ní àdì sí sáà tí ìdí rí, sáà tí ìdí rí. Ṣèbí ọ̀tẹ̀ tí ń bẹ láàrin àtọ̀rọ̀ òṣèlú láàrin olóyè Teslim, Senator Teslim Fọlárìn àti Báyọ̀ Adélábù yìí ló jẹ́ kí gómìnà Ṣèyí Mákindé ó wọlé padà lẹ́lẹ́ẹ̀kejì. Tí wọ́n bá da ìbò tí wọ́n fọ́nká, tí wọ́n sì ṣọ̀kan. Ṣèbí ọmọ wa ni a gbọ́dọ̀ ṣe àtìlẹ́yìn fún ìlọ́fà tí gómìnà ṣe àtìlẹ́yìn fún ààrẹ Tinubu ni ló jẹ́ kí wọ́n ní gbogbo senator àti federal honorable l'Àbújá tí PDP ò ní. Ṣebí Yorùbá nù, ṣé táwọn bára wa jà sínú? Tí Ṣèyí Mákindé bá dúró lórí rẹ̀ ni, tí Ṣèyí Mákindé bá dúró lórí rẹ̀, APC ò ní ní senator kan, wọn ò ní ní rep kan. Ṣé táwọn bára wa jà sí ni? So tọrọ òṣèlú bá wá délẹ̀, á ti wá gbàgbé dáadáa tí Ṣèyí Mákindé ṣe, á ti gbàgbé dáadáa tá a ṣe fúnra wa. Sọ́dọ̀ òṣèlú tá a mọ̀ bára wa jà sí ni interest ilẹ̀ Yorùbá ní ẹja ní lọ́kàn. Tínú ẹni bá dùn jù, ilé ìṣẹ̀lẹ̀ sí Ìgbòho. Èmi náà mo lè sunlé èmi, mo lè máa jáde, mo lè máa rìn fanda látọdún kelòó, èmi náà ní mò ń lọ, mò ń bọ̀ yìí. Àwa tá a wá wà pẹ̀lú wọn láà máa kó wọn jánu. Ibi báyìí lẹ́yìn lọ, ọ̀rọ̀ báyìí lẹ́yìn sọ o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ media, pàápàá Mr Wisdom, ẹ̀yin ló kù sí lọ́wọ́. Ẹ ti mọ̀ yí pé ẹni tó bá lóókọ ayé ọ̀fẹ́ sóhun rẹ̀, wọ́n sì máa ń wá èèyàn níjà téèyàn bá ti sọ̀rọ̀. Ìbí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bú Ìgbòho lọ ní ogun wọn ti ń wálé Ìgbòho, ìbí ogun wọn ti ń padà wá. Àní tó ń sẹ́ndì first message tí fi ń bẹ̀bẹ̀, gbogbo wọn ti ń padà wá. Ọ̀pọ̀lọpọ̀ nígbà tọ́rọ̀ délẹ̀ tí Ìgbòho padà dé, fúnra olóyè wọn pè mí, ìráyè lọ lẹ́ẹ̀kínní, ìráyè lọ lẹ́ẹ̀kejì. Ìgbà yàrá lórí rádà ààrẹ àní mo fẹ́ kẹ́ ẹ wá kí mi, ẹ pọ́ mọ́ mi Àmọ̀tẹ́kùn Oòduà, ẹjọ́ máa bọ̀ ká tó wá lọ. Àpọ́nlé wo lójú mi ń lọ? Sáwa náà nígbà ọ̀rọ̀ Yorùbá ní sẹ̀, sáwa náà ò gbá olóyè Ìgbòho ní gbólóhùn, àbí bàbá Akíntóyè ni mi ò gbá ń gbólóhùn? Fúnra bàbá Akíntóyè wọn tó pè mí tí ń ṣàdúrà fún mi nígbà wọn wo program. The same thing pẹ̀lú olóyè Ìgbòho. Ilẹ̀ Yorùbá nìyẹn. Ok, ṣé kí n wá máa ṣètò, kí n wá ní mọ, ṣé káfíńyàn make owó ṣéyìn wá ní tálùbárí kò bá wọ̀ ńkọ́? Fèèyàn make owó lórí dáadáa, tálùbárí kò bá lè wọ̀. Ẹjẹ́ àjọ pọ́lì tí ń kà, ẹjẹ́ àkíyèsára, ká sì máa kíyèsí àwọn ọ̀rọ̀ tá a sọ. Ọ̀rọ̀ òṣèlú ò rí báwọn. Ẹ bá sì mọ̀ pé òun fẹ́ ṣiṣẹ́ fọlọ́ṣèlú, kò sí tó burú ń bẹ̀. Bẹ́ẹ̀ kì í ṣe pé ká wá gba aṣọ lára èèyàn, ká wá máa ṣe kinní. Bínú olóyè bá yọ, eégún tó lérò lẹ́yìn ni o. Ṣé bẹ́ẹ̀ nínú àwọn ọmọ lẹ́yìn rẹ̀ ó ṣe yọ? Àìmọye àwọn èèyàn tó ṣe pé tẹ́ bá fẹ́ lọ lé Ìgbòho, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa pè ní àti ń súnmọ́ tòsí, ẹ wá dúró ń ta. Nígbà tí wọ́n ti mọ tí wọ́n fẹnu wọn sọ, àti ń súnmọ́ tòsí. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ìdá ń lọ tí ń ya fọ́tò, ohun tójú wọn kàn wọn ò ní lè sọ. Ohun tójú wọn kàn. Ẹ sì mọ̀ pé mi kiri kíjọ́ mo lọ sí ọ̀dọ̀ olóyè, èmi àtọmọ mi ojú tó lé pẹ̀lú Àmọ̀tẹ́kùn Oòduà ni. Bá a ṣe park, ṣe mọ̀ pé Àwọn èèyàn dá mímọ̀ bí mo ṣe dúró báyìí. Àwọn kan, ààrẹ, àwọn abàmìlẹ́yọ̀ kọ̀ọ̀kan, ààrẹ, ààrẹ. Kí olóyè tó wá ní kí Mr Wisdom tó wá mú mi wọlé. Àtúndénú ilé àti inú ọgbà, èrò bìbà. Ọlọ́run ló ṣe Ìgbòho bẹ́ẹ̀. Èrò tí ń bẹ́ ń ta, bá a ṣe ẹ̀sẹ̀ ń bọ̀ láti kọ́kọ́ ń ka àwọn èrò bọ̀. Èrò tí ń bẹ́ ń ta ọ̀tọ̀, èrò tí ń bẹ nínú ọgbà gangan ọ̀tọ̀. Àtúndé sitting room, èrò. Kólóyè tó wá ní wọ́n mú wa lọ iná sitting room. Tẹ́ bá níbi tá a ti dóńjọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lọ, ṣé wọ́n lè wọbẹ̀ yẹn? Ṣé wọ́n lè wọbẹ̀ yẹn? Ẹ̀ẹ̀mẹ́ta lolóye sì pè mí. Kì í dẹ̀ ṣe pé tàfojúdi kọ́. Tèmi bá nífẹ̀ẹ́ èèyàn, ìjọ náà ni ó sì jẹ́ ìjọ àkọ́kọ́ tèmi àtolóyè ọ̀kọ̀ọ̀kọ́ jọ fojú rinjú. Èmi ti rólóyè rí lẹ́ẹ̀kan tipẹ́ nílé bàbá Tókìó, mo sì ti rí olóyè. Ó ti pẹ́ lé bàbá Tókìó, mo ti rí olóyè ńgbà yẹn. Mo ti sọ rí lórí ètò pẹ̀pá àfọ̀jọ́ ojú rinjú. Tó o bá nífẹ̀ẹ́ èèyàn, kò dìgbà tó o bá kẹ́ ẹ tó ríra. Ìwà èèyàn, ìfẹ́ inú ẹ̀mí ló wà. Ẹ sì já máa ro dáadáa téèyàn ṣe, torí wípé lórí kí ọmọ jẹ̀ràn Yorùbá ní Ìgbòho jìyà lé lórí. Àwọn ará Gàngàndọ̀ làwọn ń gbádùn. Most peaceful place lónìí nílẹ̀ Yorùbá, Ìgàngán ni. Lára àwọn ibi tó wà lálàáfíà, àwọn bòmíì náà tó ń bẹ o, tálàáfíà ń bẹ, tẹ́gùn Fúlàní kankan ọ̀sẹ̀ ń bẹ, Ìgàngán ni. Tó ṣe wípé Fúlàní bà nǹkan jẹ́, wọ́n sami ládàá, wọ́n jíyàn gbé, Ìgàngán ni. Ibi ẹnìkan ló mórí bọ́. Ọlọ́ọ̀lọ́run pẹ̀lú àtìlẹyìn tọ́lọ́run fún Ìgbòho láti lọ liberate àwọn èèyàn wa ń bẹ̀ ni. Ẹjẹ́ àjọ nítorí Ọlọ́run. So tàbá wá rí ọ̀rọ̀, tàbá wá gbọ́ nǹkan, tírú nǹkan bá wá ṣẹlẹ̀, àwa tá a jọ́ ọmọ Yorùbá, ẹjẹ́ àlò làákàyò, pàápàá funny thinker. Díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Aládò, bàbá Aládò Ìbàdàn, ọmọdé ni, Ọlọ́run ọ̀dọ́ lágbà lọ. Tọ́ ọ bá tí ì rí ètò tí bàbá gbàgede ìmọ̀ sí, lọ wò kó o sì gbọ́mọ̀ràn. Mọ́ rí bí èébú, mọ́ sì jẹ́ ń gbọ́pọ̀ wá jáde òun fúru bàbá gbàgede ìmọ̀ ní lẹ́sì pé ọ̀fẹ́ máa mọ́ jẹ́ ń jásẹ̀ rẹ̀. Rántí ń lọ́dún wo nìyẹn, ìmọ̀ ẹni tó tiẹ̀ fa ọ̀rọ̀ tí wọ́n ń lérí, àwọn ń bọ̀ wá gbé bàbá Aládùn Ìbàdàn. Mo ní ẹ máa bọ̀. Mo jáde, mo ṣe program gbà náà pé àbí kí tiẹ̀ lẹ wá ń pera yín, ẹ mà pé òun ò tiẹ̀ léèyàn, kì í sọmọ Ìbàdàn, ẹ wà láti tẹ̀ ń bọ̀ wá gbé bàbá Aládùn káwọn èèyàn tó dìde. Ìbàdàn fọmọ wọn lẹ̀ fún yà, èèwọ̀ ni. Ìbàdàn fọmọ wọn lẹ̀ fún yà. Kájọ, ṣùgbọ́n gbogbo wa náà ọmọ Yorùbá ni wá. Bàbá Aládò, tó o bá tí ì wo ètò tí bàbá gbàgede ìmọ̀ ṣe, lọ́ọ́ wò, kọ́ kẹ́kọ̀ọ́, kó o sì gbọ́mọ̀ràn. Torí àfojúsùn gbogbo wa iná ní pọ́nà rẹ jìn. Dúró lórí comedy rẹ. Ọ̀rọ̀ à ń fò sọ́rọ̀ òṣèlú, tó bá fẹ́ sòṣèlú, o lè máa ṣe lábẹ́nú. Dúró lórí comedy rẹ, ibẹ̀ ni kó o gbà. Kì í ṣe pé kọ̀ọ̀kan máa wá bẹ́ gbogbo àwọn Kàmọ́ State, gbogbo àwọn wòlíì àgbà. Those people are making a millions. Àmọ́ àwọn èèyàn báwọn téèyàn bá dúró lójú pọ̀nà, ọ̀nà tí ń tàn tí ń tọ̀ ìmọ̀ ń lọ. Nígbà tí màá bẹ̀rẹ̀ ètò, èèyàn mẹ́ta ni mo study. Èèyàn mẹ́ta. Èyí tí ó bá fi jẹ́ kẹrin, èmi pilẹ̀ tí ń wò tẹ́lẹ̀ pé ọ eléyìí ó gángan lọ̀rọ̀. Ó ní bàbá mi Gbóyèga Làwálì, mo sí fìlà fún ọmọ yẹn burú apájá àlọ́ àṣejù bá bójú ọmọ ọbẹ̀ mi ò mú òjé ń bọ̀ níṣu jẹ. Ìrẹ́fín ni bàbá kí adúmọ̀tàlá ní Lájí Abbas. Mo kọ́kọ́ study bàbá Kọ́lá Olóòtú. Ètò kan ọ̀nsẹ́lẹ́ńkẹ́jọ ní gbogbo ayé mọ bàbá yìí mọ̀. Ìgbọ́ wọn bẹ̀rẹ̀ alẹ́ alẹ́ rẹ̀bẹ̀ káròyìn ọba alẹ́ tàlẹ́ alẹ́ rẹ̀bẹ̀. Ètò kan ní bàbá Kọ́lá Olóòtú ń ṣe ọ̀nsẹ́lẹ́ńkẹ́jọ. Ọlọ́run wá fi àlùbáríkà sí. Ẹ tí bá ń wo Kọ́lá Olóòtú bí ṣe máa ń pín ẹ̀bùn, bí ṣe máa ń pín kinní lórí rédíò, yóò máa rò pé sàkámà ń jẹ èmi kò pín kankan.
Lọ sí Lágelú jọ Kọ́lá Olóòtú bá ń ṣe ètò lọ́mọ ẹ̀bùn tí ń pín lẹ́yìn ètò. Kọ́lá Olóòtú ò pín ẹ̀bùn kankan lórí rédíò. Ẹ̀bùn tí ń pín lẹ́yìn ètò ní kó lọ wò. Kékeré pátápátá gbáà ìní tí ń pín. Níjọ́ kan wọ́n sì wó fẹ́ǹsì níbi tẹ́rọ pọ̀ dé, láwọn ìyá, láwọn obìnrin, láwọn opó tó yẹ pé Ọlọ́run ló dá Kọ́lá Olóòtú bẹ́ẹ̀. Ẹ ní pé tẹ́ ẹ bá ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù ìdániwé fún yẹn lẹ́bùn bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn tí wọn ò jẹ ẹ̀bùn tí Kọ́lá Olóòtú fẹ́ fún lówó, owó tí Kọ́lá Olóòtú máa alọ́jọ́ Wednesday ní Lágelú FM. Ìwọ náà ní tiẹ̀ ojú tẹ́lẹ̀ lọ́jọ́ kan kọ́ lọ mú kámẹ́rà kọ́kàn lọ́dọ́gbọ́n ṣe fídíò rẹ̀. Bàbá mi Kọ́lá Olóòtú ẹ̀ ní bínú ni o, èmi ò fi yín hàn ta o. Bọ́lá ń ṣe dá Kọ́lá Olóòtú nu, Ọlọ́run dẹ̀ fàlùbáríkà ṣiṣẹ́ rẹ̀. Ẹ wo ilé ńlá tí bàbá yìí tó kọ́, ẹ wo ilé ńlá tí bàbá Kọ́lá Olóòtú tó kọ́ náà láti jẹ́ káwọn òṣìṣẹ́ aláàbò ṣiṣẹ́ lórí ẹ̀. Ká gbọ́ pé àwọn Fúlàní ń dà wá láàmú bì kan, àbáwọn kan kidnap ẹnìkan bì kan, àwọn Àmọ̀tẹ́kùn ò nílò láti ṣẹ̀ṣẹ̀ lọ sọ pé à ń dúró di kí gómìnà ó fún wa láṣẹ ni. Ní tí gómìnà yàn wọ́n fún nù, ní tí gómìnà yàn wọ́n fún nù. Òun ò lẹ́sìn pé àwọn ń dúró, àwọn ò tí ì gbàṣẹ lọ́dọ̀ gómìnà ni. Wọ́n gbọ́dọ̀ ti lọ ṣàṣeyọrí kí wọ́n wá jábọ̀ fún gómìnà ni. Ó jẹ́ àṣà wàá sọ̀yún. Mo wá sọ fún nígbà ọ̀rọ̀ fẹ́ mọ́ wá di ọ̀rọ̀ fàǹfà láàrin mi àti akọ̀wé ìjọba ìbílẹ̀ Ìdó. Mo ní nǹkan méjì lẹ́ni tí n tí mo bá sọ tí ò bá tẹ́ yín lọ́rùn, àkọ́kọ́ ẹ lè lọ ilé ẹjọ́, ẹ̀kejì ẹ lè lọ tọlọ́pàá. Nǹkan méjì tẹ́ ẹ lè ṣe nu pàjẹ́ balẹ̀rù. Nǹkan méjì tẹ́ ẹ lè ṣe nu, ẹ̀gbàlé ẹjọ́ lọ, akọ̀wé ìjọba ìbílẹ̀ ẹ̀gbàlé ẹjọ́ lọ, ẹ̀fọ́ ilé ẹjọ́, àbí ẹgbà tọlọ́pàá lọ pé ó ń ṣètò kan la ní ọmọ ṣe mọ́ o, torí pé ẹ bá dẹ̀ gbé dọ́dọ̀ àwọn ọlọ́pàá wọn ò wò nínú ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́ èwo ló ṣe ń tí ò dá ń bẹ̀. Ìyẹn wá dúró. Nígbà wá di ọjọ́ ajé rẹ̀, inú mi ti ẹ̀dùn, àwọn èèyàn wà lọ́dọ̀ mi lórí ọ̀rọ̀ yìí náà ni tí wọ́n pọ̀. Ìníkọ́ mi wá wọlé tó wá jẹ́ former DPO Ìdó, pé àwọn rí gbogbo ètò tá à ń ṣe, àwọn èèyàn ń pé àwọn èèyàn ń ṣe gbàkàṣàwó kan, àwọn sì take care up. Mo ní ẹ take care up. Ẹ rí pé ètò tí mo sọ lọ, mo ní rárá, kì í ṣe pé up nìkan, ẹ take care fly, kọ́ máa fò, ó kò ní kọlu òkè, kọ́ máa tó máa fò lọ. Torí àwọn èèyàn pè mí ipe DPO yìí pé ẹnìkan lẹ́ni tó wà ní street ọ̀dọ̀ mi ipe níbo nílé ààrẹ òpìtàn, torí àwọn fẹ́ káwọn èèyàn wá gbé, wọ́n bọ̀ wá gbé ààrẹ òpìtàn báyìí ní former DPO Ìdó. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ tá à ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ tá à ń rí, ṣùgbọ́n ṣé àṣálẹ́ wọlé gbé wúrẹ́ pé wọ́n bọ̀ wá gbé ààrẹ òpìtàn báyìí. Mo sọ fún DPO ńgbà yẹn, mo ní tẹ́yìn ò bá mọ̀, ọlọ́pàá dẹ̀ náà DPO yìí good dáadáa, tọrọ ọmọ sẹ́yìn bí iṣẹ́, tẹ́yìn ò bá mọ̀, tá a bá fi lè mú voice àti fídíò èèyàn gẹ́gẹ́ bí ìlànà iṣẹ́ tèmi ń ṣe, mo wà register ọ̀gá DPO, tá a bá fi lè gbé kinní sí ojú èèyàn báyìí, tá a bá fi lè gbé kinní sí ojú èèyàn tó ń tàn wá sọ tẹnu rẹ̀, tá a mú voice, tá a dẹ̀ mú fídíò, kódà kó ṣe pé voice lásán la mú, bìtá gbé voice and video táwọn obìnrin yẹn fi sọ̀rọ̀, àwọn ẹlẹ́ẹ̀lọ́ bá kí wọ́n render apology lórí tí wọ́n ṣe, kẹ́ ẹ lọ kóòtù 10, torí èmi ń gbóhùn sáfẹ́fẹ́ ni. Iṣẹ́ tá a dẹ̀ ṣe tí ìlú recognize èèyàn, ìlú ibi tí wọ́n ti bí mi, wọ́n recognize mi níta, mo tún wá ní international award lé lórí, tí ń ṣe award alábẹ́ẹ́lé, award pé award rèé kí lẹ fẹ́ fún wa kọ́, award gidi ní international award. Lórí iṣẹ́ tá à ń ṣe yìí náà, ní nǹkan bí ọdún 2 sí 3, wọ́n ṣe ìwé kan ní California University lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Wọ́n mú àwọn èèyàn nípa bá a ṣe ń lo agbágbé ìgbóhùnsáfẹ́fẹ́, social media, bá a ṣe ń lò. Wọ́n wá mú àwọn òpìtàn, ẹni tí ń fi orí ìtàkùn ayélujára gbé ìtàn jáde ní gbogbo Áfíríkà, ẹnìkan wọ́n mú. Ní gbogbo Nàìjíríà, ẹnìkan náà ni, Nàìjíríà ló jẹ́. Ní gbogbo Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló jẹ́. Ní gbogbo ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ State. Ní gbogbo ilẹ̀ Ọ̀yọ́ State, ìlú Ìbàdàn ni. Ààrẹ Lájí Àbáàsì wọ́n mú láti wò pé báwo la ṣe ń fi ìtàkùn ayélujára o, báwo la ṣe ń lò lóde òní. Wọ́n wá wò pé tó tá a bá ń sọ̀rọ̀ nípa bá a ṣe ń lò, wọ́n wo oríṣiríṣi ìlànà iṣẹ́ tó ń kálukú ṣe, wọ́n wá wo bí ìtàn. À ń dákọ̀ gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tó wà tó dáwọn tó wà lórí TikTok, ìdí ń sọ àwọn ìwé ìsíwájú díẹ̀, àwọn ìwérè. À ń dákọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n lóríṣiríṣi tí wọ́n ti kọ ìwé. Èèyàn mélòó ló ń ka ìwé mọ́? Ṣùgbọ́n àwa tá à ń jáde sọ̀rọ̀ nípa ìtàn, àwa là ń sọ ìtàn jáde. Ìdí nu tó fi gbé òṣùbà fún sí ọpọlọ làwa fi sọ̀rọ̀ yẹn. Lẹ́ni tí wọ́n pè náà, ẹni ẹ lòun ni pé kí ni, ta ni wọ́n ń bọ̀ wá gbé, pé ẹ mẹ́tẹ́ ń bọ̀ wá gbé ni. Ẹni tó wá sọ fún mi, torí lẹ́yìn ọ̀rẹ́ yìí, nígbà tọ́rọ̀ jáde tá a ṣètò lé lórí, tí àwọn èèyàn pè, tí mo sọ fún wọn, ẹ kìlọ̀ fún former DPO, èyí tájà fi ń bọ́ ọmọ ẹ ṣeré ní fi ń bù jẹ o. Èmi ò sí ibi kí téèyàn ó bàjẹ́, mi èsì sì jà kí n dijú tí n bá ń jà. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ mo ní ẹ pé mo sọ lórí ètò náà pé DPO láwọn ń gbà kọ́ mi, owó tó gbà kọ́, owó tó gbà kọ́, ṣùgbọ́n téèyàn ní tọwọ́ mi bàjẹ́. Ogun náà ní mo mẹjọ́ rò, mo sì mọ àwọn tí ń rojọ́ fún, mo sì lè rojọ́ ń bi tí wọ́n ti ń rojọ́ yẹn tí gbogbo aráyé ń gbọ́. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wá bá mi, àwọn kan wá pè á, kí ló dé DPO, ṣé ẹ̀ máa rí òpè tán ni? Kí ló dé, kí ló fa tírẹ́tì? Rárá, òun ò pẹ́ àrí òpè tán, òun ò sígbà kan tó ìyẹn ti lọ bá àkóso lódì ara wa. Ìyẹn la wá bá débi pé ìníjà kankan jà tó pé aláwọn ẹ̀ṣọ́ wa tí wọ́n kó lọ sí Àbújá, they must dá wọn padà, they must return them to Ìbàdàn. Wọ́n ní láti fi wọ́n lẹ̀ ni. Ní tèmi wá after ni ètí mo sì ń pariwo lé lórí nù, àbí wọ́n kọ́ ọmọ ìyá rẹ̀, ìyá ń jọ ọmọ ìyá rẹ̀ ní ọ̀kan. Ìjọ táwọn kan wá bá mi ló ń pera wọn pé à, mo fi ń dúpẹ́ lọ́wọ́ alága ìjọba ìbílẹ̀ Ìdó, Sheriffudeen Adéọjọ́, Honourable Sheriffudeen Adéọjọ́, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ akọ̀wé ìjọba ìbílẹ̀ Ìdó. Ẹ mọ̀ pé akọ̀wé ìjọba ìbílẹ̀ mi lájọ táwọn síra wa lórí fóònù, èmi ò kú dààmú, ṣùgbọ́n lórí òdodo tèmi dúró lé lórí ni ipa tó náà kó, adúpẹ́ gidi gan ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa ń bẹ tí èyí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tọ́rọ̀ bá ṣẹlẹ̀, tá a bá ń bára tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ó ń kálukú ìríran ríran ń tọrọ́rọ̀ ìlú ni. Ibi táwọn rò pé àwọn fẹ́ gbé gbà ó lè mọ̀ tá wa lọ́rùn, sùúrù táwọn ní àwa lè mọ̀fẹ́ ní ní tí máa ń fa fàǹfà náà nìyẹn. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, torí tá a bá sapá tá a sa gbogbo ẹ̀, tí gómìnà bá ní kò rí bẹ́ẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́, a dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, a dúpẹ́ lọ́wọ́ alága àbí president àbí ààrẹ ẹgbẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn CCII, Barrister Ajéwọlé. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Mọ́gàjì Onílàrí. Mo dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Ìgbòho Ṣàkó bàbá Dámì. Mo dúpẹ́ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn Oòduà lÓgbómọ̀ṣọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá mi kábíyèsí ọba Olúgbọ́n Olúgbọ́n Sáàkín ọmọọba Àyàlú. Mo dúpẹ́ gidi gan ni, torí yínníyínní kẹ́ni ó sèmi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin tá a mọ̀ tẹ́ ẹ pè.
A sì dúpẹ́ lọ́wọ́ Inspector General of Police. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Dr. Abiola ní orílẹ̀-èdè Uganda. Bàbá tiẹ̀ gbìyànjú púpọ̀. Nígbà bàbá gbọ́ pé wọ́n tẹ́tì, bàbá ní ṣé ní Nàìjíríà wa yìí náà tí Gbàjàbí mi ń bẹ l'Àbújá, báwọn ṣe mú fóònù nù làwọn bá pe Gbàjàbíàmílà ní wọ́n bá ń bẹ̀rẹ̀ sí ní pé gbogbo àwọn èèyàn, wọ́n ń pe gbogbo àwọn wálé ẹ̀dùn lórí èmi náà, èmi nìkan tán ní wọ́n bá ń pe gbogbo wọn ìpè à pé ọ̀rọ̀ yìí pé Lájí Abbas Ọlọ́run ní jẹ́ ọmọ ìyá rẹ̀, Ọlọ́run sì ní jẹ́ nìkan kan wọ́ ọmọ ìyá ara wa. Ìpè à gbogbo ọmọ Yorùbá ní ń bẹ lẹ́yìn rẹ̀, ṣé wọ́n tó lè gba ìpè nítorí ààrẹ lẹ́nìkan wàá lòun fẹ́ dojúkọ tí ó kò mọ̀ pé gbogbo Tinubu campus city boy ló fẹ́ bájà. Ọ̀pọ̀lọpọ̀ yín bolẹ̀ wà nígbòjú ogun le. Èmi èso lóṣèlú, mo máa ń sọ ti Tinubu ni mò ń ṣe. Over 10 years, ó ti ju 10 years lọ tẹ́mi ti ń sọ. Bí èso lóṣèlú, Tinubu lèmi ń ṣe. Ẹ̀tọ́ bá sì ń wá lọ síwájú ilẹ̀ Yorùbá ti tèmi nù. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams. Àdúpẹ́ gidi gan ni, torí ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀, òun kálukú lọ́tún ni wọ́n ń pè. Kì í ṣe wípé tọ́rọ̀ bá ṣẹlẹ̀ bá a ṣe máa ń poníwà à ń paláwo. A ní nọ́mbà Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ ni. Lásìgbà tọ́rọ̀ ti lọ, èmi kọ́ ní ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò ni ó pè mí. Bó ṣe rí nù, èmi kọ́, torí pé iṣẹ́ tá à ń ṣe iná ló lè gbéṣẹ́ tí wọ́n yọ. Inú burúkú làgbà ń ní, àgbà yìí lọ́rọ̀ burúkú lẹ́nu. Wípé kìí ṣe pé bá mo fi ṣègbéraga pé ká bó ṣe tọ́nu, torí òun ló wà nípò bẹ́ẹ̀, òun ló wà nípò bàbá. Bẹ́ẹ̀ ṣe ń pa àwa náà ní bàbá, làwa náà fi bàbá fáwọn kan. Bàbá sì mọ ibi tí bàbá mọ, èmi mọ ibi tí bàbá tèmi mọ. Àwọn bàbá tó tó wà lókè tó tó gbé orí sókè ìlàrí Ọ̀nà Kakanfò. Àdúpẹ́ torí ńgbà kọ́ ọ̀dọ́dọ̀ tiwọn náà, torí gbogbo tá à ń sọ yìí kájọ ṣe kó ba lè dáa ni. Adúpẹ́ wọ́n dá àwọn èèyàn wa yìí padà. Now Fúlàní kan wá ń bẹ, Babangida ní ń jẹ́, okọ̀ ẹ̀ wá jáde nínú ọ̀rọ̀ yìí púpọ̀. Láti ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, gbogbo wọn náà ṣe rí nípa àwọn tá à ń ṣe irú iṣẹ́ báyìí. Mo fi lé ẹ lọ́wọ́ aláwùrọ̀ bí mo fi lé ẹ lọ́wọ́, ẹrú rẹ̀ rè ó Lájí Àbáàsì. Mo fi lé ẹ lọ́wọ́ kí màmá kú kí má ṣàárẹ̀ o, mo fi lé ẹ lọ́wọ́. Gbogbo wọn náà wọ́n rí, gbogbo àwọn Fúlàní náà wọ́n rí. Èmi sì máa sọ àwọn òní ibi àlè sá. Ẹ̀rù Ọlọ́run ò fi rán mi lórí iṣẹ́ tí mò ń ṣe. Babangida ìwà ń wá ọ̀nà àti rí mi. Babangida ìwà ń wá ọ̀nà àti rí mi. Nínú àwọn èrè kan tọ́jà àwọn actor wa nídòó, ẹni sì dáa tó sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ó wà lọ bá bóòlù ń ṣe fẹ́ rí ààrẹ ẹni sì máa pọ́n mi lé púpọ̀, máa ń pọ́n mi lé púpọ̀. Ẹ tí mo wé sọmọdé o, ṣùgbọ́n máa ń pọ́n mi lé púpọ̀. Bàbá ní àti ráàrẹ ò lè. Wọ́n wá ń jọ́ kìíní, mi ì jẹ́ wọ́n rí mi pẹ̀lú Babangida. Nígbà wá di jọ́ kejì, wọ́n wá jáde, ẹ wá bá mi bí báyìí. Àwa jókòó, máa tó pẹ́ nìkan lára àwọn àgbà. Babangida náà wá sọ pé ààrẹ kò rí bẹ́ẹ̀, ó kọ tó gán wà lára àwọn líìsì tí wọ́n kọ, ó kọ tiẹ̀ náà wà lára àwọn líìsì, bóun ò ṣe wá rí ọmú, báwo èèyàn tí yòókù náà ṣe sálèmí náà sá, báwọn èèyàn ṣe ó ní kó kọ tòun náà mọ́. Ó lá Abubakar Lawal Fúlàní tó lọ ṣiṣẹ́ yìí. Ó nítorí pé ńgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ Tí Fúlàní sọ yẹn, wọ́n bà dúkìá òun jẹ́, wọ́n pa màálù òun, ṣègbà kan. Ó lò sọ pé wà ó, gbogbo tí ibi tí wàhálà bá ti ṣẹlẹ̀, wọ́n pa èèyàn, ìwọ ló sì súnmọ́ agbègbè ibẹ̀, pé kò tó ẹ̀mí o. Lọ́ba lòun ṣáìdì Yorùbá, ìdínà tó fi kọ́ ọkọ tóun náà mọ́ lẹ́yìn tí Babangida yìí sọ. Ok, tó wá gbé lóòótọ́ wọn kọ́ ọkọ ẹ̀ mọ́, kí ló dé tí wọn ò fi wá rí wọ́n mú, tó ṣe páwọn èèyàn wa mẹ́ta wọ́n rí mú? Òun sá ni o. Bẹ́ẹ̀ sì ni ó kọ nínú àwọn ọmọ lóòkù, wọ́n kọ́ ọkọ wọn mọ́ táwọn náà sá ẹkú gbà tí ó kan lára àwọn ọmọ lóòkù pé tó ń sọ̀rọ̀ pé ẹ sáà ṣe sùúrù, ẹ jẹ́ káwọn tí wọ́n kó lọ sí Àbújá kó dénà kó gun omi káwọn tí wọ́n bà bọ̀ léyìí tó jẹ́ nígbà Babangida Fúlàní wà bá mi. Mo wá sọ fún un, mo ní kíní kan mo fẹ́ kó o mọ̀ o. Tí wọ́n bá ní wọ́n kidnap èèyàn, wọ́n sáàyàn ládàá, wọ́n jí èèyàn gbé ni o, wọ́n fi màálù jókòó ni o, 90% Fúlàní ni. Tọ́ba wá délẹ̀ tán, ẹ lẹ́ẹ̀dá wọn mọ̀, ẹ sì lólórí, ẹ sì mọ́ra yín. Bí Fúlàní àjèjì bá wọ̀lú, ẹ dá mọ̀. Bí Fúlàní tẹ́ ẹ ti jọ ń gbé bá kọjá, ẹ dá mọ̀. Because ǹjẹ́ àwọn ẹ̀yin rí irú ẹ̀ ní ọ̀dọ̀ ti yín kẹ wá gbọ́ pé Yorùbá ní ń pààyàn o, ní ń yíyàn gbé o, sọ́sẹ̀lẹ̀?